People, celebration of birthday is an annual ritual. People celebrate birthdays with different purposes and intentions. Meanwhile, for Oba Dr. Adedapo Adewale Tejuoso, Karunwi III, Oranmiyan Osile Oke Ona Egba, celebration of birthday transcends wining and dining or display of affluence. To him, it is a fulfillment of the biblical injunction. And little wonder his 85th birthday celebration, tagged Praise Unlimited, began with a moment with God through early morning special prayers at the Ibara home of Oba Adedapo Adewale Tejuoso, Karunwi III, Oranmiyan Osile Oke Ona Egba.
Ọkàn wa dúpẹ́ lọ́wọ́ rẹ lówùúrọ̀ ọjọ́ tòní fún ààyè tó fi gba àwa, pàápàá jùlọ bàbá tí ń ṣe ọjọ́ ìbí lọ́jọ́ tèmi. A dúpẹ́ fún ààyè rere, ààyè àlàáfíà tó fi gbà wọ́n. Olúwa gba ọpẹ́ wa, Olúwa gba ẹ̀yìn wa. Nínú ohun gbogbo, bàbá, jẹ́wọ́ agbára rẹ. Nínú ohun gbogbo tá ó ṣe lọ́jọ́ tòní, Olúwa jẹ́ ká ráàánú gbà. Jẹ́ kí ògo kó máa jẹ́ sí orúkọ rẹ, káwọn di alábùkún fún ní orúkọ ńlá Jésù Kristi ní a gbàdúrà.
Bíbélì sọ nínú ìwé 2 Samuel chapter 7 verse number 18. Ó ní ọba Dáfídì sì wọlé tọ̀ Ọlọ́run, ló sì dúró níwájú rẹ̀. Ó sì wí pé, Olúwa, kí ni èmi àti kí ni ìdílé mi tí ìwọ fi dá wa sí títí di òní? Mo gbàdúrà lẹ́ẹ̀kan sí o, ohun tẹ́ fi ń wọn Ọlọ́run lórúkọ Jésù, èṣù ò ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Ìgbésí ayé yín á túbọ̀ máa wọn Ọlọ́run sí i, yóò sì dára fún yín bàbá. Mo fẹ́ kí ẹ mọ̀ wípé Ọlọ́run dára sí yín gidigidi gan. 85 kò rọrùn. Ìtumọ̀ ṣe wípé kò rọrùn lásán. Tá a bá ní ká wò ó, every wise nínú ayé yín Ọlọ́run fi dára sí yín. Health wise, Ọlọ́run dára sí yín. Financial wise, Ọlọ́run dára sí yín. Marital life, Ọlọ́run, every area ni Ọlọ́run fi dára sí yín. Kìdẹ́ ń ṣe ẹ̀yin náà bí kò ṣe Ọlọ́run fúnra rẹ̀. Ó lé mi máa máa ṣàánú fún àwọn tèmi máa máa ṣàánú fún. Ní ti ojú rere náà, òun á tún ṣe kíni, òun á fi ojú rere fún àwọn tó ń bá máa fi ojú rere fún. Mo gbàdúrà fún yín bàbá, gbogbo ọdún tó kù kẹ́ ẹ lò nílé ayé yìí lórúkọ Jésù, Sátánì ò ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ ò rí àánú gbà. Lẹ́ẹ̀kan sí a kí yín kú ọdún. Happy birthday and God bless you, sir.
Lọ́jọ́ náà. Jésù ẹ̀ṣẹ̀ mi.
We wish you.
After the prayer of thanksgiving, the children, through one of them, presented a brand new Mercedes SUV to Oba Adedapo Tejuoso to commemorate his 85th birthday celebration and in appreciation for giving them good upbringing before the train proceeded for service.
Ẹ jókòó báyìí tó lè mú.
Okay, ẹ fẹ́ jókòó bẹ́ẹ̀.
Ẹ
Ẹ sọ ẹ kàn lè hàn.
ẹ̀hẹ́n. So mo ń gbọ́ nǹkan wí báyìí.
Growing up under Baba was like a school away from school. He was my first teacher. And he's still my teacher till tomorrow. And he shows me all sides of life, the compassionate side, the hardworking side. Every experience I have is mostly from him.
In continuation of the birthday celebration, Oba Dr. Adedapo Tejuoso led family members, friends, and well-wishers into the presence of God for another round of worship held at the main auditorium, Olusegun Obasanjo Presidential Library, OPL, Oke-Mosan, Abeokuta. The event, in reflection of the theme Praise Unlimited, started with praise and worship by different praise bands.
We declare this program today open in the name of God the Father, in the name of God the Son, in the name of God the Holy Spirit. And we say that at the end, Lord, we will return all glory to you, and all blessings will be to us, your children. Anything that may amount to sin, that may want to hinder us from praising you, we ask that they are knocked down right now in the name of Jesus Christ. Thank you, precious Father. In Jesus' mighty name we have prayed.
The service continues with a special prayer for Kabiyesi and his family, Oke Ona Egba, Abeokuta, Ogun State, Yoruba land, and Nigeria as a whole.
Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ àti àǹfààní mìíràn èyí tí ẹ fún bàbá wa Kábíyèsí Aláyélúwà Ọba Adédàpọ̀ Adéwálé Tẹ́júoṣó. Bíbélì wípé fún àwọn tí èmi ó ṣàánú fún ni èmi ó ṣe àánú fún, fún àwọn tí èmi ó ṣe ìyọ́nú fún, èmi ó ṣe ìyọ́nú fún wọn. A dúpẹ́ níbi tí ẹ ti bẹ̀rẹ̀ pẹ̀lú kábíyèsí, a yìn lógo níbi tí ẹ bá wọn dé, a gbé yín ga níbi tí ẹ ń bá wọn lọ.
Ní orúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. A dúpẹ́ fún àǹfààní tẹ́ fún wọn láti jẹ́ ọba tó yàtọ̀ láàárín àwọn ọba. Kì í ṣe nítorí owó tàbí ipò, ṣùgbọ́n nítorí pé wọ́n mọ̀ yín lólúwa àti olùgbàlà. A dúpẹ́ fún àǹfààní yìí àti oore ọ̀fẹ́ yìí, Ọlọ́run gba ọpẹ́ wa. A fi kábíyèsí lé yín lọ́wọ́ bí wọ́n ti ń dàgbà lọ́jọ́ orí. A béèrè fún ẹ̀mí gígùn àti àlàáfíà, Ọlọ́run kó yọ̀ǹda fún yín. A gbàdúrà fún kábíyèsí kí àlàáfíà yẹn Ọlọ́run kó má ṣe fi wọ́n sílẹ̀. Ọwọ́ yín kó wà lára wọn sí rere, ojú yín kó máa ṣọ́ wọn, ipa yín kó máa dì wọ́n mú. A gbàdúrà fún gbogbo ìdílé kábíyèsí lápapọ̀ lórúkọ Jésù, Olúwa dì wọ́n mú. A kọ́ wípé búburú kan kì yóò ṣubú lù wá, bẹ́ẹ̀ ni àrùn kì yóò súnmọ́ àgọ́ wa. Lórúkọ Jésù, gbogbo ìdílé kábíyèsí níbikíbi tí wọ́n wà lórí mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, búburú kan ò ní ṣubú lù wọ́n. Lórúkọ Jésù, àrùn karùn ò ní súnmọ́ àgọ́ wọn. Gbogbo àwa tí à ń bá kábíyèsí yọ̀ lónìí lọ́jọ́ ayọ̀ tiwa náà, wọn ò ní fi wá pamọ́. Gbogbo Ọlọ́run á fara wọn. A dúpẹ́ torí pé ẹ ti gbọ́. Ògo ni fún orúkọ yín ní orúkọ Jésù Kristi Olúwa wa.
The two scriptural texts for the service were taken from the books of Psalm 118 from verses 1 to 4 and Ephesians 2 from verses 4 to 10.
Oh, give thanks to the Lord, for he is good, for his mercy endures forever. Let Israel now say, his mercy endures forever. Let the house of Aaron now say, his mercy endures forever. Let those who fear the Lord now say, his mercy endures forever. Thanks be to God.
For it is by grace you have been saved through him. And this is not from yourselves, it is the gift of God, not by works, so that no one boasts. Verse 10. For we are God's handiwork, created in Christ Jesus to do good works, which God prepared in advance for us to do. This is the word of God.
In his word of exaltation, the primate of African Church, Julius Osonyade Abe, urged the celebrants and everyone present to always give thanks to God in every situation, after which one of Kabiyesi's children rendered a special song.
That you are celebrating your 85th birthday anniversary today, Kabiyesi, is not a mere coincidence with the time of the election of our new leaders in Nigeria. I strongly believe that this is divinely arranged. God knows about it. That you are 85 when Nigeria is at the threshold of appointing new leaders. Whatever happens, whatever we may be passing through, whatever we may be experiencing, he has vowed to himself that he will always give praise to God, especially on a day like this, when he remembers the day that he was born. So, Kabiyesi has vowed in his heart, just like David, who has received so much mercy from God, so much goodness from God, that he too will praise God, just as David did in Psalm 145.
David says, I will extol you, my God, O King, and I will bless your name forever and ever. Every day will I bless you, and I will praise your name forever and ever. Great is the Lord, and greatly to be praised, and his greatness is unsearchable. Surely the Lord Jesus deserves to be praised, because his greatness is unsearchable, and his deeds are full of mighty acts. Nigeria shall be free. This nation shall be free. God will set Nigeria free. Yes, we are passing through a very difficult time. We are passing through so much hardship. I declare again, God will set Nigeria free. I pray for all of us who believe in one Nigeria, we shall have victory. Your amen is not good enough. We shall have victory. We shall have success. We shall have the blessings of God. And we shall be delivered in the mighty name of Jesus. And what this living God requires from us from time to time is our praise. Giving him praise. Praise. Praise always. And that is what Kabiyesi has always been doing, and is still doing, and he will do till a very long time to come. Because I know after this 85th anniversary, he will still be around to celebrate 90. He will be around to celebrate 100. Let me stop there.
Last night I lay a-sleeping, there came a dream so fair. I stood in old Jerusalem beside the temple there. I heard the children singing, and ever as they sang, methought the voice of angels from heaven answer rang. Methought the voice of angels from heaven in answer rang. Jerusalem, Jerusalem, lift up your voice and sing. Hosanna in the highest. Hosanna to your King.
The birthday service was rounded off with a thanksgiving anchored by Pastor Kunle Ajayi, after which another set of gifts were presented to the birthday boy.
The Spirit of God wants me to say this because the way the African church is behaving is like, nǹkan wa ni ẹ jẹ́ kó máa ṣe é. No, nǹkan yín ni. You must be involved in every way, even financially. Ọlọ́run fún yín lówó kẹ́ máa fi sin òun ní. Sir, my dear primate, it is your baby. So carry the baby with all your heart from today. I'm not talking to you as the primate, I'm talking to everybody.
Through you, sir. Olúwa dẹ̀ gbà fún wa. African Church gbogbo wa tábàdéjọba ọ̀run, mo fẹ́ máa rí gbogbo yín báyìí. Bá àti ẹ̀dẹ̀ wọ white, ẹni tó bá wọ purple, tó wọ green, kí gbogbo àtàwà ń bẹ̀ wọ́n ń wọṣọ báyìí lọ́hùn. But gbogbo wa, with your heart, we shall be there.
While the recessional hymn, All Things Praise Thee, Lord Most High, was rendered. The event after the service dissolved into a full-blown praise session in which evangelist Ebenezer Obey Fabiyi blazed the trail in giving thanks to God for the unlimited grace bestowed on Oba Dr. Adedapo Adewale Tejuoso.
Dàpọ̀ Tẹ́júoṣó Ọ̀ṣìlẹ̀ Ẹ̀gbá tó tó kàbíyèsí. Thank you. Dàpọ̀ Tẹ́júoṣó Ọ̀ṣìlẹ̀ Ẹ̀gbá sọ̀rọ̀ Ẹ̀gbá. Lórí kábíyèsí ọba Adédàpọ̀ Adéwálé. Dàpọ̀ Tẹ́júoṣó Ọ̀ṣìlẹ̀ Ẹ̀gbá tó tó kàbíyèsí. Ọba Tẹ́júoṣó Ọ̀ṣìlẹ̀ Ẹ̀gbá gbígbà rẹ̀ sàn wá lẹ́gbà. Dàpọ̀ àjọba tẹ̀lé tó tó dọ́gba. Dàpọ̀ àjọba tẹ̀lé tó tó dọ́gba. Ìbàrẹ̀ àjọba tẹ̀lé Adéwálé ọba aláṣẹ òṣè kábíyèsí o gbígbà rẹ̀ tó wá.
While other gospel artists took turns to praise God. Then, Oba Tejuoso, the Alake and paramount ruler of Egbaland, Agura of Gbagura, and Olowu of Owu Kingdom performed the royal dance to the admiration of the audience.
Kí ló rí nínú èmi o tó fi ń ṣàánú? Kí ló rí nínú mi tó fi ń ṣàánú mi? Kí ló rí nínú mi tó fi ń ṣàánú mi? Bàbá Alákẹ́ sọ pé kí ló rí, kí ló rí o? Kí ló rí, kí ló rí o? Kí ló rí, kí ló rí o? Kábíyèsí at 85, kí ló rí Ọlọ́run, kí ló rí o? Kí ló rí, kí ló rí, kí ló rí o?
By the grace of God, the way you danced, the way you moved around, even at 85, shows that another 10 years from now, you will still be moving well. Lágbára Ọlọ́run, ẹ ò ní mo lórí ọmọ kankan, ẹ ní mo lórí aya kankan, ẹ máa mọ̀ ọ́ ṣe, gbogbo ẹ ṣe ń sin lọ́hùn, Ọlọ́run máa gbàdúrà yìí. Ọlọ́run ìdá gbogbo bùkátà yìí o. Ní agbára Ọlọ́run, ibi tẹ́ jọba sí, àlàáfíà wà ń bẹ, ìlọsíwájú wà ń bẹ, iléeṣẹ́ ńláńlá àwọ̀ òkè ọ̀nà wà, òkè ọ̀nà iyọ̀. Ẹ kú oríire ni o, Ọlọ́run àdó tì yín o.
The all-encompassing 85th birthday celebration of Oba Dr. Adedapo Adewale Tejuoso Karunwi III, Oranmiyan Osile Oke Ona Egba, was not without a reflection of honoring deserving sons and daughters of Oke-Ona with chieftaincy titles.
Àti ní ti ọmọ, àti ní ti ẹ̀mí mímọ́. Àfẹ́jẹ́ òsì gbogbo òkè ọ̀nà pátápátá tilé toko. Secretary General, ẹ gbórí sókè ní orúkọ ti bàbá àti ní ti ọmọ àti ní ti ẹ̀mí mímọ́. Àfẹ́jẹ́ lẹ́mọ Òkè Ona Egba láti òní lọ àti títí láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Iṣẹ́ tèmi ayé ètò kàn mí ni mo.
My advice is that anybody who wants to live long, the first thing he has to do is to remain with the tree. The tree is Jesus Christ. We are branches. Any branch that remains with the tree would continue to receive nourishment.
The journey with Kabiyesi so far is 50 years. And the journey has not been very smooth, but with the help of God, everything went very well. You know that marriage is not a bed of roses, but with the help of God, we are above average.
Is a person who wants to proclaim the gospel of Jesus Christ. He's more into evangelism, winning soul for Christ. And then he dedicated his life to Christ. And once you are with Christ, you are with majority. I mean, that's the way forward. So I think because of that, the Holy Spirit is helping him, the Almighty is helping him, and Jesus Christ is behind him. So whatever he's doing today, I will say, is because of the work of God.
Integrity. He's a man of great integrity. What he will not do, he will not do. And whatever he sets his mind to do, that he does. So I just say integrity in all ramification.
So he's celebrating 85. What do you wish him?
I wish him the very best.
Indeed, there can't be no better way of celebrating than to have God at the center of every celebration, as reflected by Oba Dr. Adedapo Adewale Tejuoso during his 85th birthday celebration. We wish him many more years of celebration in the presence of the Almighty King of Kings.